Ẹ à tó bá tẹ̀wó fún ẹ kó ṣiṣẹ́ o. Wá irú àwa wòtòwòtò dey bring money, you no understand? Ẹ nígbà kan ti sanwó fún mi kí n bú Tinubu. Ẹ nígbà protest gbà yẹn, nígbà yẹn ni o. Nísìn APC ti sanwó kí n máa sọ pé àkóyí Tinubu. So tó bá sanwó fún ẹ kó ṣiṣẹ́, no reaping. Ẹ ti understand? Ìgbà kan ti sanwó fún mi pé kí n bú Tinubu. Ẹ so mo gbowó iṣẹ́ mi gbà ẹ̀, mo dẹ̀ ṣe. So now bàbá ló kàn, Tinubu ló kàn, ẹja ló ní bú, olówó Èkó ló kàn. So àwọn ni wọ́n tẹ̀wó, so mo gbọ́dọ̀ ṣiṣẹ́ owó tí mo gbà. So àkó APC Dàpọ̀ àbí kò dànù láti ẹ̀ kó máa gbọ́, ó ti gbọ́. Pọ̀ ṣó ń gbọ́ láti ẹ̀ Oyètọ́lá bá mi wọn gbé lẹ́mọ́ wọ́n ṣe dáadáa tún nídìí wọn bá mi ẹ bá tún ìlú wa ṣe o. Àkóyè Oyètọ́lá lọ́sọ̀ọ́sọ̀gbọ̀ àgbélẹ̀mọ́ APC àṣejẹ ò bá mi náà lábẹ́ ló Oyètọ́lá. God bless you. Mr.
The grace wey my oga carry.
Wọ́n ti kó káàdì o.
Hey, the grace wey my oga carry plenty o.
Àkóyè Oyètọ́lá o.
The grace, abeg, make I wan clear something online. Wait, wait, the grace wey my oga carry plenty.
Agbẹ́gbẹ́.
Dey vex me. My oga, make I help you carry.
Wait, don't carry am, leave am. May your oga fit carry am, leave am. This one pass.